Àwọn wọ̀nyí ní wàá fẹ́ kó jẹ́ kí gbogbo nǹkan kó padà sáyè rẹ̀, gbogbo ibi tó ti kú kó dìde. Gbogbo ẹ̀jẹ̀ kí bí ọmọ àgbàlagbà ní, ọmọ àgbàlagbà ní o. Èyí tí wọ́n pè ní lìsánù rọ́bìtà wà yìí nìsín. Fara rẹ̀ balẹ̀ sí ìtúwá ní ìmọ̀ ni ìmáàmù àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ nílẹ̀ yìí lónìí, tí ẹ̀yọ́ kọ́kọ́ jẹ mọ́ Fúlàní lónìí lérílẹ̀-èdè yìí fúnlọrin yìí, ilé àwọn bàbá àwọn ilé yìí ládùúgbò wa yìí náà ni ilé bí sani. Gbogbo àmì ni bẹ́ẹ̀ bá ń gbọ́ bí fódì ẹ̀ ni, tó bá ń gbọ́ bí ìsáni ni, tó bá ń gbọ́ bí gọ́rẹ̀ ni, gbogbo wọn pátá fìlà ni gbogbo wọn. Ìran mi làwọn eléyìí. Gbogbo àwọn tí wọ́n wá sàkámọ̀ yìí ilé àwọn àfáà wa nípìnlẹ̀ ni. Gbogbo yín lọ́mọ ìpìlẹ̀. Èmi náà tó mọ̀ọ́rẹ́ yín kí n san padà kẹ́ ẹ wá mọ ibi tèmi náà jókòó sí. Àtúnṣe kan o. Ìwá yìí fáìtì yín náà nù. Ẹ̀pà kọ́lá àwọn tó bá mọ ara sọ mọ ara sọ. Irú tó tún náà tèmi ló fi rán níṣẹ́ ó tún wá.
Rọ́bìtọ̀ á kó yàwó, á kó àwọn ìyàwó.
Ẹ kó àwọn ìyàwó yín wá, ẹ kó wọn wá. Kọ́lá bí ìlágbára mo ní ọgbà àǹkárá tó mọ̀ wá jó lọ báyìí, tó mọ̀ wá jó lọ. Táwọn Haúsá náà tí wọ́n parapọ̀ máwọn Haúsá. Níbi tó kálukú wọn tún wá kó wọ́n padà sílé. Sàbábà yìí náà tún wá dà fún wọn náà pé sàbábà náà. Ẹ̀hẹ́. Dúbà dínú fún mi. Dúbù mi.
Akájí fi akájí fi.
Ó nà. Sẹ́ẹ̀rí, báàfà bá ń ṣe ìkẹ́ ẹ̀tì mọ̀ pé àfà ní ṣe. Lógo tọ́lọ́, láti fi kú, Ọlọ́run ní jẹ́ ká ìjà àfọ̀ tán lára wa. Irú àwọn ìjókòó báyìí lọ́dọ̀ àwọn aláàfáà náà kò yẹ kó tán. Inú mi dùn púpọ̀. Mo wá ń garanti iná nu. Ike gbogbo tẹ́ ṣe fún mi pátá, èyí tó jù bẹ́ẹ̀ lọ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ tó bá gbèrò ònú dé yìí lónìí. Gbogbo ẹ tó bá ẹ̀dà ní ẹyọ kọ̀ọ̀kan, má dá méjì o. Ẹyọ kọ̀ọ̀kan gbogbo ẹ̀yà wa o, tẹ́ ẹ̀ mọ́ wá gbọ́ mi níyìn náà. Àríbidé sí, wọn náà dà ní ẹ̀kí mọ́sálásí yọ parí lójú ẹ̀mí wa báyìí kíákíá. Àwọn tọ́rọ́ kọ́bọ̀ tó ń gbà yìí, ó tó mílíọ̀n, mílíọ̀n, bílíọ̀n, bílíọ̀n. Kọ́ sọ̀kalẹ̀ sílé rẹ̀, ó nídìí owó púpọ̀. Ẹnu tẹ́mi wá sí lónìí, wá sí wá sí kan o. Ẹyẹ mi sí, èmi náà sì wá ṣàdúrà fẹ́yìn náà. Àdúrà kan wá ní kẹ́sí. Ìkẹ́ kan náà ní kẹ́sí tọrọ. Ọ̀nà rẹ̀ ń bọ̀ wá dọ̀tí náà o. Àmọ́ ẹ máa kọ́kọ́ tọrọ ẹyọ kan náà tó mú mú lẹ́yìn. Torí bọ́lá ọ̀bá nígbà ni kò ní gbé yín wá báyìí. Dókítà, kò sígbà tí màá gbúrò rẹ̀. Sáàmà rìn lọ bá náà. Máa rìn lọ, wọn náà tọrọ ẹyọ kan. Àwọn bàbá sàkàmà, ẹ jòkó lẹ̀, ẹ jòkó lẹ̀ tí ní àyìn ẹ̀yẹ jòkó lẹ̀. Bàbá kéwkéwé, ẹni ẹ̀ tọrọ nǹkan ẹyọ kan. Gbogbo àwọn tó bí inú wọn gbìyànjú sádùúgbò yìí. Lẹ́yìn ọba jagun wà ní àwọn Kírísítẹ́nì, àwọn bàbá tó bẹ̀yìn ni. Ojú òdùn wá o, alájà àríwá kékeré ta ló lóhun ọmọ ládùúgbò yìí. Ọlọ́run ọmọ èjì àwọn tí fi tẹ̀lé bàbá wa Bọ́lájí lọ́jọ́ kéré. Wàláì tí wọ́n sì sàmúlù mọ́lá. Ọlọ́run sẹ́wà kù nílùú yìí. Bó ti nínú ilé ọgbà gbélé. Kí ní bẹ́ẹ̀ létí mà? Jẹ́ aláwọ̀ ya wa yìí. Bọ́ ọba fi kò sójú yọ ọ́ kó lè rọ́ fi bọ́jú.
Tọ́ aláfọwọ́bọ́jú ni o.
Aláfọwọ́bọ́jú ni o. Bí yàn bá fọwọ́ bọ́jú ojú wọn wà yọ̀ mọ́lẹ̀. Àwọn kan yàn bá kéré tẹ́ má fi bọ́, mo ní ìṣe ní fi bọ́jú. Kọ́lọ̀ wọn aṣojú mi lójú kèfèrí ní mo ṣe lè káyà mọ́ fi bọ́jú kọ́ mọ́ yọ̀ mọ́lẹ̀. Sọ màá sí eléyìí ni. Bí yàn bá ń fa àyà bọ́jú ojú wọn wà yọ̀ mọ́lẹ̀. Wọ́n fẹ́ ọkọ̀ bókùnkùn bá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run á gbé kó mẹ́. Ọlọ́run gbọ́dọ̀ gbé kó mẹ́. Kò sí ní táwọn bàbá wa ń ṣe ilé bọ́ bá àfi nígbà tẹ́ ẹ̀ máa lówó. Ee, gbogbo nǹkan tẹ́ ẹ̀ máa wá rí láyé tí ọmọ bànújẹ́ Ọlọ́run ò ní gbé síbẹ̀. Ò ní ẹni tí fáyọ̀ Ọlọ́run bọ́jú kọ́ wá rí aburú ní ọ̀rọ̀ rẹ̀.
Bí ń bẹ́ ń bẹ́ bẹ́yà fẹ́ gbé síbẹ̀ Ọlọ́run gbé kó bẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń bẹ́yìn ẹ̀dà ní ẹ̀yọ̀ kan mọ́jọ jẹ́ méjì. Èyí tó bá rí kó ga jù ní èrò rẹ̀ iná nìkan dà láníyàn. Ọ̀nàrẹ́bù, ẹ̀yin náà wúlò fún aládùúgbò yìí púpọ̀. Ẹ ti ṣe é rí àti mọ̀ wáyín ló fi di dandan ká tọrọ fún yín níyì o. Kàrí àyọ̀ gbọ́dọ̀ dúró báyìí. Ẹ̀pà àgbò ń mì ní Ọlọ́run níjọ́ já. Ẹ̀yin náà dà ní ẹ̀ka nínú tẹ́ ń wá lérí ọ̀nà yìí. Bírú yín máa ń bẹ́ gọ́ọ̀mẹ́ntà ọ̀sìn nísìnyí, àríbi tó ṣe débẹ̀ tẹ́lẹ̀ mọ́ rí. Ta ló tẹ̀ máa wọ, ta ló mọ̀ wá ń bẹ́? Àwọn náà ń sún náà ni ẹ̀yin náà padà dókè.
Allahumma amin.
Kálukú wá dà níyà. Iná lásìnà kọlu rọ̀bùnà láwùsù mọ̀sítàkámú. Tatanazzalu alayhimul malaika alla tahafu wala tahzanu. Fabshiru bil jannati allati kuntum tu'adun. Nahnu awliya'ukum fil hayati dunya wa fil akhirah. Wa lakum fiha ma tashtahi anfusukum wa lakum fiha ma tad'una nuzula. Ghafurir rahim nuzula min ghafurir rahim nuzula. Ghafurir rahim nuzula. Ghafurir rahim nuzula. Rahim nuzula min ghafurir rahim nuzula. Ghafurir rahim nuzula. Ghafurir rahim nuzula. Ghafurir rahim nuzula. Min ghafurir rahim nuzula. Min ghafurir rahim nuzula. Min ghafurir rahim. Wala yastawi al-hasanata wala sayyi'a. Idfa billati hiya ahsan. Wa idha kana baynaka wa baynahu adawatun ka'annahu waliyyun hamim. Wa ma yulaqaha illa allazina sabaru wa ma yulaqaha illa dhu hazzin azim. Innal lazina amanu wa amilu salihati kanat lahum jannatul firdausi nuzula khalidina fiha la yabghuna anha hiwalan. Khalidina fiha la yabghuna anha hiwala. Khalidina fiha
la yabghuna anha hiwala.
Khalidina fiha
la yabghuna anha hiwala.
Bàbá Ráúdà, wọ́n náà wí jẹ́. Bàbá Ráúdà, wọ́n náà wí jẹ́. Gbogbo bàbá máa pè mí ọlọ́pọ̀ pè wọ́n náà.
Khalidina fiha la yabghuna anha hiwala.
Khalidina fiha
la yabghuna anha hiwala.
Khalidina fiha
la yabghuna anha.
Gbogbo èyí tẹ́ ẹ mú ètò lọ́wọ́ tí fi lọ lẹ́yìn àbúwá sí ẹ̀ máa wí bẹ́ẹ̀. Khalidina fiha.
La yabghuna.
Àwọn ẹlẹ́jì ní bẹ́ẹ̀ tí wọ́ọ̀dẹ lọ́jọ́ ní ìpínlẹ̀ wọ́ọ̀dẹ tẹ̀lé yín.
Fiha
La yabghuna anha Khalidina fiha.
hiwala. La yabghuna anha hiwala.
Khalidina fiha. La yabghuna anha hiwala. Qul law kana al-bahru midadan li kalimati rabbi lanafida al-bahru qabla an tanfada kalimatu rabbi walau ji'na bimithlihi madada. Walau ji'na
bimithlihi Walau ji'na
madada. Àbàbọ̀ ìwọ náà wí tiẹ̀.
Madada.
Walau Ọlásùnkànmí, ìwọ náà wí tiẹ̀.
ji'na
Ọlọ́run bá gbàdúrà rẹ̀.
Bimithlihi madada.
Wí tiẹ̀ Sálísù, ìwọ náà wí tiẹ̀.
Bimithlihi
madada. Walau ji'na Ẹ̀yin náà wí tiẹ̀ bẹ́ẹ̀.
bimithlihi.
Walau ji'na madada.
bimithlihi Walau ji'na bimithlihi madada.
Walau ji'na
bimithlihi madada.
Walau ji'na bimithlihi madadan. Qul innama ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahun wahidun wa man kana yarju liqa'a rabbih falya'mal 'amalan salihan wa la yushrik bi'ibadati rabbih ahada. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin.
Ar-Rahmanir Rahim.
Maliki yawmiddin.
إياك نعبد وإياك نستعين.
Wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم.
Siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Alladhina an'amta alayhim. Ghayril alayhim waladdallin.
آمين.
Yóò wá wù mí gbogbo ẹ tẹ́ ń bẹ́yìn lọ́la, tẹ́ ń bẹ́yìn lónìí. Bọ́ bá nígbàgbọ́ sí tí mo ṣe yìí, wá ti sàrà láàárọ̀ ọ̀la kó tó di aago 11 sí 12.
الله.
Bí àwọn àṣẹ àdúrà fún alánà, ó sì ní yọ́gbà. Èmi náà sì nígbàgbọ́ sí pé yọ́gbà, ìwọ náà lẹ́ni kó lè gbà náà, sàrà náà nì. Kó tó di aago 11 sí 12 lọ́la. Ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Ìtọ́ bá wọ̀, kọ́lá bọ̀ bá ní wáyé pé súnà náà ní lọ yóò sọ́ọ́lẹ̀ fáwọn èèrà. Bákàrà náà ní sọ́ọ́lẹ̀ fún wa. Gbogbo wọn bá ti kí nǹkan wá tó fún ọ fún ọ, báyìí pé ṣúgà náà ló bá rí, dàdá níyàn sí pé àsàrà tí wọ́n ní kí n ṣe lérí kí wọ́n lọ́n kó lè dùn mí nínú. Ìjọ dábàá tó pàdé àfa yìí jẹ́ ó jẹ́ pé tó wí fún wa nì, ó ti mú sẹ́. Ìwọ́n tó bá gbà pé tí mo wí ìlú ti inú kan gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ̀tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ó di méjì, ẹ̀tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ó di mẹ́ta, ẹlẹ́ẹ̀kejì lálọ́, ẹ̀tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, Allahu akbar kabira, Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, Allahu akbar. Ẹ̀tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ó di márùn-ún, ìwọ ọlọ́run mọ̀jà mi padà lọ́dọ̀ rẹ. Mí ti ń bọ̀ wáyé ọjọ́ Jímọ̀ ni, kò sí lọ́jọ́ tá a bá fẹ́ gòkè lọ́jọ́ Jímọ̀ tó nígbà ká gòkè. Ẹ̀mí wá ti bẹ̀rẹ̀ sí gòkè adẹ́rẹ́ karùn-ún báyìí, mo ní kó tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Allahu akbar. Eléyìí ẹlẹ́ẹ̀kejì okùn méjì. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamd, Allahu akbar kabira kabira, walhamdulillahi kathira kathira, wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah, anjasa wa'da wa nasara 'abda wa azza junda wa hazama al-ahzaba wahda. La ilaha illallah, mukhlisina lahu ad-din wa law kariha al-kafirun, mukhlisina lahu ad-din wa law kariha al-mushrikun, mukhlisina lahu ad-din wa law kariha al-mushrikun, mukhlisina lahu ad-din wa law kariha al-munafiqun, mukhlisina lahu ad-din wa law kariha al-kafirun. Allahumma salli ala sayyidina Muhammad. Ẹ tún gbọ́dọ̀ tó bílẹ̀ kẹ́lẹ́. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa ala ashabi sayyidina Muhammad wa ala ansar sayyidina Muhammad wa ala azwaji sayyidina Muhammad wa sallim wa sallim wa sallim wa sallim wa sallim wa sallim taslima kaseera kaseera. Wọ́n gbọ́dọ̀ tó bílẹ̀ kẹ́lẹ́. La ilaha illallah, la ilaha illallah. Wọ́n náà gbólóhùn Ọlọ́run ti dìde ládùúgbò ìmọ̀jú kó wọlé. Gbogbo àwọn tó bá wá dúró ń bẹ̀ lẹ́ni kí nǹkan ọmọ lọ ń bẹ̀, wọ́n náà mọ̀jú kí wọ́n wọlé. Ẹ lè sàmí ni. Àdúgbò ọ̀tọ̀bí lẹ́ẹ̀kan náà. La ilaha illallah, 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 la ilaha illallah. Ó tó bẹ́ẹ̀. Allah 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 Allah. Ẹ̀dúró ẹ̀ tí mo yìí ṣe. Allah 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 Allah. Allahu Muhammad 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 Rasulullah والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه وآزره واستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا. Ẹ síbẹ̀ ni ẹgbọ́n náà tóbi. Ẹtún gbọ́dọ̀ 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 tóbi.
Gbọ́dọ̀ tóbi. Ẹtún gbọ́dọ̀ tóbi. Ẹtún gbọ́dọ̀ tóbi. Àní ẹgbọ́dọ̀ tóbi. Àní ẹgbọ́dọ̀ tóbi. Mo ní ẹgbọ́dọ̀ tóbi. Ẹtún gbé tóbi. Ẹtún gbé tóbi. Ẹtún gbé tóbi. Àní ẹgbẹ́ tóbi. Mo ní ẹgbọ́dọ̀ tóbi. Mo ní ẹgbọ́dọ̀ tóbi. Mo ní ẹgbọ́dọ̀ tóbi. Mo ní ẹgbọ́dọ̀ tóbi. Ẹ sọ pé la ilaha illallah. Ẹni Allahu akbar. Ẹni walillahi alhamdu. Allahu akbar kabira. Walhamdulillahi kaseera. Wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah. Mukhlisina lahu din. Walau kariha al-kafirun. Mukhlisina lahu din. Walau kariha al-mujrimun. Mukhlisina lahu din. Walau kariha al-fasiqun. Mukhlisina lahu din. Walau kariha al-munafiqun. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa ala sahabi sayyidina Muhammad wa ala ansari sayyidina Muhammad wa ala azwaji sayyidina Muhammad wa ala zurriyyati sayyidina Muhammad wa sallim taslima kaseera kaseera. Wọ́n ní o tún gbọ́dọ̀ tóbi. Ìwọ́n tó ọba ti dé sánmà, ó ti yọra rẹ̀ kó bẹ̀. Kò sí bí bùkátà náà ti kó tóbi tó, Ọlọ́run ti sọ kalẹ̀. Torí pé bùkátà tí wọ́n ń wo tóbi, àbọ́lọ̀ tóbi jù lọ. Ìwọ́n tó bá wà gbà pọ́lọ̀ tóbi ju bùkátà rẹ̀, mo ní kó tún gbọ́dọ̀ tóbi. Bẹ́ẹ̀ bá ti ronú kan bùkátà yín tó fẹ́ tẹ̀ yín mọ́lẹ̀ tí ò fẹ́ dìde, kẹ́ wọ́n ní Allahu Akbar, Allahu Akbar. Wallahi láì kẹ́lẹ́ yóò sì lọ lè wọ́. Tó bá gbà pé yọwọ́ tún gbọ́dọ̀ tóbi. Ẹni la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ìtọ́ ọ̀tọ̀rọ̀ tí wọ́n rò pé Ọlọ́run ò lè ṣe o. Ẹnu kò lè ṣe o, Ṣètánì lọ́sọ yìí fọ́. Tó bá gbà pé Ọlọ́run lè ṣe, mo ní kó gbọ́dọ̀ tóbi. Ìdí wọ́n rò pé ó jìnnà sí ọ, tó rò pé ó jìnnà sí ọ, tó rò pé ó jìnnà sí ọ, tó rò pé yóò ní tó dé bẹ́ẹ̀, àní ò gbàgbé yìí o. Ṣètánì lọ́fẹ̀ẹ́ di sí ọ. Ó ti wá súnmọ́ ọ báyìí nísìn. Tó bá gbà pé ó ti súnmọ́, mo ní kó gbọ́dọ̀ tóbi. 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 Sọ pé la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar. Ẹni Allahu akbar. Ẹni Allahu akbar. Ẹni Allahu akbar. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar. Wọ́n lè la ilaha. Ìwọ tó o bá ti làágùn, màá kó o ti jáná nù. Ó sunkún ọ̀làgùn. Àmọ́ bàbá lági gùn, mo kí ọ kí oríire. O ti dé sàtí àánú. Tó gbọ́dọ̀ tóbi. Gbogbo Allahu Akbar. Gbogbo Allahu Akbar. Gbogbo Allahu Akbar. Adé gbogbo Allahu Akbar. Adé gbogbo Allahu Akbar. Ẹni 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 la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ẹni Allahu Akbar. Wọ́n ní la ilaha. Gbogbo tí dààmú rẹ̀ Ọlọ́run ti sọ kalẹ̀. Ó ti wà látẹlẹsẹ̀ rẹ̀. Tí wọ́n bá mọ̀ kó ti lọ, ó ti wà látẹlẹsẹ̀ rẹ̀. Mo ní ọgbọ́dọ̀ tóbi. Mo ní ọgbọ́dọ̀ tóbi. Mo ní ọgbọ́dọ̀ tóbi. Mo ní ọgbọ́dọ̀ tóbi. Lọ́la mọ́sálá ẹ̀sìn sàrà. Ẹ̀sìn tó dùn mọ́ mi lónìí. Èmi náà gbọ́dọ̀ ṣe tó dùn mẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ́ sunkún bùkátà rẹ ní mọ́ sunkún. Ọ wà á rí pé kó tó kú òyìn náà ìtọ́ ń fẹ́ òun sì ti ṣe. Àwọn àdúró déédéé mọ́. Bí èbá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ò le tó tó báyìí. Àìdúró déédéé ni ẹbí sọ́fà. Ìgbà tí wá le. Nígbà tí kò le tó tó bá dúró déédéé Ọlọ́run yọ tiẹ̀ kó ń bẹ́. Ìwọ tó bá gbà fọlọ́ ti yọ tiẹ̀ kó ń bẹ̀ lálẹ́ mo ní ọgbọ́dọ̀ tóbi. Àní ọgbọ́dọ̀ tóbi. Àní ọgbọ́dọ̀ tóbi. Ẹni la ilaha illallah. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar. Walillahi alhamd. Ìwọ náà ni mo dé dúró ìmọ̀ rántí àfáà mi o. Gbogbo tí ìṣe yìí kò sí kan tí mo rí mẹ́. Ọlá yín níbẹ̀ lára mi, dáadáa yín níbẹ̀ lára mi, àlùbáríkà yín níbẹ̀ lára mi. Gbogbo àwọn àfáà tó rè mí tí mo fi débi tó dé dúró yìí. Gbogbo ládá tí bá rí lónìí ọlọ́kọ̀ bá fún àwọn náà bẹ̀.
Kọ́lọ̀ kọ́ bá mi kẹ́ wọn, kọ́ bá mi gẹ̀ wọn, kó ṣe dáadáa fún lé wọn, kó lé wọn mọ́ lọlẹ̀ táàfin ọ̀dẹ́ pàdé wọn. Gbogbo àwọn òbí mi Ọlọ́run ṣe dáadáa fún wọn, Ọlọ́run kó bá mi kẹ́ wọn, Ọlọ́run kó bá mi gẹ̀ wọn, àtàwọn ẹbí wọn ní kọ̀rọ̀ àti ní gbangba táàfin ọ̀dẹ́ pàdé wọn. Ìwọ tí wọn náà bá nírú ẹ̀, wàá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ tún gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar. Ẹni wa lillahi alhamd. Mọ̀lánà Sheikh Habibullah. Mọ́ rántí wọn láyè yìí pẹ̀lú àlàáfíà wọn. Wọ́n náà ní ọmọ jì wọn kùsẹ́. Kó lékún wọn ni. Lékún àlàáfíà ara wọn. Lékún sẹ̀mí wọn. Lékún dáadáa wọn. Lékún fọkànbalẹ̀ wọn. Lékún àrísìkí wọn. Lékún jẹmu wọn. Lékún ọmọ kéwú wọn. Lékún onígbàgbọ́ ọnú. Àwọn tó bá gbà fún wọn, Ọlọ́run bá gbà fáwọn náà. Àwọn tó bá tẹ̀lé wọn bá tẹ̀lé àwọn náà. Àwọn tó bá ṣe dáadáa sí wọn bá ṣe dáadáa wà náà. Tó bá gbà pé wọn náà ọmí rẹ̀ sọ̀pọ̀ wọn, mo ní kó gbọ́dọ̀ tóbi. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar. Ẹni walillahil hamd. Gbogbo àwọn rọ́bìtà tí ń bẹ́ẹ̀ mọ́ dà wọ́n rú. Ọlọ́run mọ́ sọ wọn kalẹ̀. Ọlọ́run kó gbàdúrà wọn. Èdè àìyedè mọ́ sọ sí wọn láàrin. Gbogbo lékè wọn mọ́ túká. Jẹ́ ọmọ lálùbáríkà. Ẹ̀ tí ń pọ̀ sí ẹ yóò jẹ́ pọ̀ sí. Mọ́sálásí yín ń ga lọ yóò jẹ́ ọ̀gá. Nígbà tí bá wá sóró rẹ̀ ti kọ́ tán. Aríbidésí náà mọ́ lù pa. Ọmọ dáadáa yìí sì sọmọ fún mi. Ọlọ́run bá ń sọmọ fóun náà. Bá ń sọmọ fóun náà. Bá ń sọmọ fóun náà. Mọ́jì kí wọ́n tayọ rẹ̀. Kí wọ́n máa gbó lẹ́nu. Kí wọ́n máa jẹ níyà. Iṣẹ́ tèmi ọ̀bẹ yìí máa jẹ. Kí wọ́n tó fi mi jẹ wàsírí, mo ti fún wàsírí mi lọ́dọ̀ mi. Àríbidésí, ìyá yìí náà mo ti wá wí láàrin rẹ̀. Òun lójú mi nílẹ̀ yìí. Bí ìsìn bẹ́ẹ̀ náà yìí ṣe lọ. Gbogbo ẹ̀ tẹ́ ń gbà fún tẹ́ ń tẹ̀lé, Ọlọ́run kó tẹ̀lé yìí náà. Ọlọ́run kó tẹ̀lé yìí náà. Ọmọlábí ni, Ọlọ́run mọ́ lù pa o. Tá a bá pè tí ọ̀dáwó náà kọ́ kíláàsì. Yóò mọ̀ ṣe tiẹ̀ làwa náà mọ̀ ṣe tiwa lọ náà ni. Àmọ́ àlùbáríkà tiwa yìí náà ò ní kún tiẹ̀. Bọ́ ọba lọ́ọ̀ bá yẹn ṣe, o ò sì lè tẹ̀lé. Àlùbáríkà tiẹ̀ Ọlọ́run yọ kú o. Bó wá tù kálùbáríkà rẹ̀ wá pọ̀ tó wá wá rí pé tiẹ̀ náà dínkù. Bẹ́ẹ̀ mi ti ń jọ láàfáà mi, ìwọ náà wọ́n máa jẹ tiẹ̀ lọ. Ó ti tó wọn transformer mọ̀lá nẹ́ni. Wọ́n dààmú. Kò sí tí wọ́n so mọ́ bẹ̀ tí ọ̀tàn. Ọ wà á rí pé ìkẹ́ rẹ̀ yóò sì kí ni o, yóò mọ̀ ga lọ. Gbogbo ẹ tẹ́ ń bẹ́ yín náà tẹ́yìn náà sopọ̀ pẹ̀lú ẹ, Ọlọ́run yìí kẹ́yìn ọmọ ga lọ. Gbogbo yẹn lọ́hùn, gbogbo yín pátá, Ọlọ́run yìí kẹ́ lálùbáríkà. Gbogbo yín mọ́ ọmọ yín lọ́kọ̀ọ̀kan, ẹ tí ìbá dákọ̀ rẹ̀ mí mi fò ní, kò sẹ́ni tí máa yìn. Ráúdà yìí máa ń pè mí dáadáa, yìí sì máa ń kí mi. Wá sí iná máa ń pè mí, máa ń kí mi. Ilé iná máa ń pè wọn. Náàjì ní ìtẹ̀ wá pọ̀, Ọlọ́run sì nà fún ọ. Gbogbo ìdààmú tó ní ládùúgbò yóò gbé kú o. Kò ní dààmú rẹ. Àmídì náà mo rí wọn náà, Sẹ́ríf. Gbogbo eku bí tí kù sí ni. Ẹ báwa náà ti bẹ̀rẹ̀ náà nù. Mọ́ wo bí tí wọn náà dé dúró. Oore rẹ yóò máa pọ̀ sí ni. Ìwọ tí wọn náà bá gbà kó lè ní yóò máa pọ̀ sí, mo ní kó ọgbọ́n náà tóbi. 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 Ìlà yìí tí mo bá ti dé fún kó bẹ̀rẹ̀ sí tóbi. Kọ́lá ó gbé ogún kékeré kó bẹ̀rẹ̀ sí tóbi. Kó o tóbi nínú ilé rẹ, lérí bùkátà rẹ, lérí ọ̀nà rẹ, lérí dáadáa rẹ. Kúlù Allahu Akbar. Kúlù Allahu Akbar. Kúlù Allahu Akbar. Ẹni la ilaha illallah. Ẹni Allahu Akbar. Walillahil hamd. Ìwọ tó wà ní ìdákọ̀ rẹ tí sì wọ̀, mọ̀ dákọ̀ rẹ. Gbogbo àsìkìtì mọ̀ dákọ̀ yín náà. Gbogbo àwọn ọba yín náà mọ̀ dákọ̀ yín náà. Gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ lóye mọ̀ dákọ̀ wọn. Gbogbo àwọn gbọdọ̀ mọ̀ dákọ̀. Gbogbo yẹn Ọlọ́run bá dákọ̀ wọn. Èyí tí yóò rún tí òjò rún mú mi náà. Bí ti ń fẹ́ tó, ara mi sì tún hit. Gbogbo Ọlọ́run ti máa ṣẹnu, ara rẹ̀ ó tún máa wá hit. Ìwọ tó nú ogun rẹ̀ mo ní ọmọ mo ní kọ́ gbọ́lọ̀ tóbi. Ẹ̀tún gbọ́lọ̀ tóbi. Ẹ̀tún gbọ́lọ̀ tóbi. Ẹni la ilaha illallah. Ẹni walillahil hamd. Ẹni la ilaha illallah. Ẹni walillahil hamd.
Ọlọ́rí ló wà dúrà ní. Kó mọ̀ lọ́wọ́ àpò yín dàrẹ́.
Sọ́ọ̀bẹ̀ ìtọ́ ọ̀nà rẹ́bù ìfẹ́ gbé ta ni. Mo ti ní kó wí sínú ara rẹ̀. Àti wá wà lójú agbára Ọlọ́run báyìí. Káyọ̀ wọ́n tún wá rí pé wètí ìkùsánmọ́, ó tún ríra rẹ̀ lẹ́lẹ̀ báyìí. Mọ̀ dárò rẹ̀, mo ní ọgbọ́n tóbi. Mo ní ọgbọ́n tóbi.
Gbogbo tẹ́ ń ro àtẹ̀yìntẹ́ wá láti Èkó, àtẹ̀yìntẹ́ wá láti ìlú mi, àtẹ̀yìntẹ́ ń sàbásọ́dọ̀ ni, àtẹ̀yìntẹ́ ti wá dẹ́mbàsì náà ni, gbogbo ibi tó kálukú yìí ti wà tẹ́ ẹ̀ ti ń béèrè Ọlọ́run, Ọlọ́run ti súnmọ́ yín o, ó sì ti sọ̀kalẹ̀. Gbogbo tẹ́ ń wá kó tó dàárọ̀ la Ọlọ́run sí. Bọ́ wá ti délé lálẹ́ yìí kọ́ lọ lè wọ́ ẹ̀kọ́ wá sóko dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ipe jímọ̀ tòní jímọ̀ olóyin ni. Ọlọ́run má fi ìbànújẹ́ kàn wá.
Àbáwa lè sọ̀rọ̀.
Ọlọ́run má fi arẹ́ kàn wá.
Àbáwa lè sọ̀rọ̀.
Ọlọ́run má fi dààmú kàn wá. Ọlọ́run má jẹ́ á kábàámọ̀ ara wa. Gbogbo àdúgbò wa Ọlọ́run bá nàró ẹ̀. Bọ́lá ti sọ náà dẹ̀kọ́ eléwé, kọ́ sọ ilé kíkọ́ fún wa náà, àtọ̀nà kọ́ sọ dẹ̀kọ́ eléwé. Àbá Yusufu, ọlọ́wọ́ sọ gbogbo ẹ̀dẹ̀kọ́ eléwé báyìí náà. Yóò kẹ́ yín náà, yóò gẹ̀ yín, yóò ṣe dára fún yín. Ó yà fàájì ha.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Ah, ìwọ Ọlọ́run, èmi náà dúpẹ́ fún ọ. Bí mo ti fẹ́ ṣe náà mo ṣe é. Mo á rí pé bí mo ti ṣe tó yìí náà ìwọ gbà jù bẹ́ẹ̀ lọ. Wàláyì kò síjọ́ táwa pé ọ̀tọ̀ ọkàdúrà lé wa lọ́wọ́ rí. Òun ti ń ṣe é bọ̀ látàná àtijọ́ ẹ̀ta. Níjọ́ tá àti màdúrà ṣe nìwọ Ọlọ́run ti ń ṣàdúrà fún wa. Òjá dààmú tá a fi débi àyè tá a wà yìí. Ọ wàhálà wa, ò bínú sí wa. Gbogbo àwọn tó wáyé lónìí tí wọ́n bá ti ń lọ ilé, Ọlọ́run má bínú sí wọn. Ọlọ́run má bínú sí wọn o. Ọlọ́run má bínú sí wọn o. Ọlọ́run má bínú sí wọn o. Gbogbo ẹni tí ọkọ rẹ̀ bá ń dààmú ẹ̀, Ọlọ́run kò fi lẹ́mìí balẹ̀. Ẹni tó ọmọ rẹ̀ bá ń dààmú ẹ̀, Ọlọ́run kò fi lẹ́mìí balẹ̀. Ẹni tí bùkátà rẹ̀ bá ń lé káàkiri, Ọlọ́run kò fi lẹ́mìí balẹ̀. Ọlọ́run kò má dààmú ẹ̀. Jímọ̀ òní, jímọ̀ olóyin ni, Ọlọ́run kò máa fàlùbáríkà sí fún wa, kó máa fi kẹ́ sí fún wa, kó máa fi gíga sí fún wa, kó máa fi gbádùn sí fún wa. Ìyá wa yìí náà, akẹ́yìn náà, Ọlọ́run kó gba àdúrà yìí o. Ọlọ́run kó gba àdúrà yìí o. Ọlọ́run kó gba àdúrà yìí. Má lè yín jàjà, má dà yín síta bí ẹran. Aṣọ tọ́lá fi bò yín yìí, oore ni, oore náà lẹ́sìn máa rí inú rẹ̀. Ọlá iná àtẹ̀yìnà, bismillahir rahmanir rahim, iná àtẹ̀yìnà kàlùkọ́sà. Ọlọ́run dákun gbàdúrà wa, mọ̀ wò wá níran. Ọlọ́run dákun gbàdúrà wa, mọ̀ wò wá níran.
Gbọ́ rí lẹ́nu wọn rí.
Ọlọ́run dákun gbàdúrà wa, mọ̀ wò wá níran. Ọlọ́run dákun gbàdúrà wa, mọ̀ wò wá níran.
Torí pé bá fẹ́ bẹ́ bá fẹ́ láfẹ́ yòó.
Ẹ̀dá lè pín ó lè yẹ.
Lọ́la ẹ wá bá gàrí lé, ẹ wá bá gàrí.
Ẹ̀yin tẹ́ wà lórí social media, mo ti táàgì ó pè mí mọ́ tẹ́ ẹ bá fẹ́ sanwó àdúrà a máa fún bàbá má gọra rẹ sọ́ọ̀bà ti ṣiṣẹ́ yẹn. Sọ níbi táàgì. So gbẹ̀yìn tí ẹ̀ ń bẹ̀ ń bẹ̀ yẹn, a ní kí wọ́n táàgì Opay. So inshallah tó jẹ́ ti àfáà àríbidé sí, ó máa débẹ̀ ní sá.
Ṣé mo fẹ́ kí wọ́n yẹn fọ́tò
Ọya ọya.
Ọya, down, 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 down.
Wọ́n ní tó wà nú ẹ̀mí rẹ̀ tọrọ ẹ̀.
Níbi tá a wà yìí.
Ká tó kú omi tá a wà yìí.
Ọmọ wa retí jọ́ tó bá tó wá padà wá.
Bàbá ní abá tó wá padà wá.
Wàlẹ́ ọ̀ wà dúpẹ́ lójú.
Wọ́n wà láyọ̀ wà dúpẹ́ lójú.
Yóò ti rí nù.
Yóò ti rí nù.
Yóò ti rí nù.
Yóò ti rí Yóò ti rí nìyẹn.
Yóò ti rí nù. Wàhálà òbí kà.
Kọjú báyìí yá yìí.
Ó yá kọjú sí ìjà tí mo lè fẹ́ bàbá ya fọ́tò ni.
Ẹ jọ̀ọ́ ọ́físà.
Ó wà níbẹ̀. Wọ́n ti táàgì àkáǹtì.
Káì. Kámẹ́rà rẹ̀ kìí kàn ní kó máa gbé ká.
Ẹ máa wà kó yín o, ẹ máa wà kó yín o.
Sàkámọ̀. Sàkámọ̀. Ẹ̀rọ bàbá. Ẹjọ́ mi sí ọwọ́. Bàbá. Àkámọ̀ kò là.
Wọ́n ní kí n má kọ́ tiẹ̀. Ọwọ́ wọn ló wà. Ẹyọ kan ló wà lọ́wọ́ mi o. Ìdí àtòrí. Ìdí àti máìkì gangan.
Wà lọ́wọ́.
Ẹ wo. Ó ti tó bá wọn.
Ẹ máa fà ní ẹsẹ̀ yòókù.
Ẹ fọwọ́ má po yín o.
Ọ̀dà ni wọ́n pè mí.
Ayé kó bẹ̀ kílẹ̀ kó má mú yín o.
Kó lọ́nà o.